Àbó ò ní pè mí ni. Àbó ò ní pè mí ni.
Ó bíbí dá.
Yeah, thank you so much. Congratulations.
What's up?
Mr. Yomi Fabiyi, don't find me, find me, find me, find me.
No be small thing.
But I tell you say, ọ̀nà hàn mí, ẹnu mi á bò two in one. Ẹ get your boy. Kí ẹ ṣe méjì lẹ́ẹ̀kan náà.
Mo copy wọlé o.
First and foremost, let me say congratulations to you, my brother. This is huge. For me, it is good. I hold a wàhálà and competition among the long industry. This is really nice. As a couple of people unveiling their invitation, I've actually been waiting for this moment. Guys, so this is our house moment and birthday ceremony. Yeah. Trust me, lágbára Ọlọ́run, àjọ máa péjú ṣe. Kan báyìí la máa bára wa ṣe o. Iwájú iwájú báyìí la máa lọ. Gbogbo ojú tó ń wò mí báyìí, ẹ̀yin tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, mo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́yin náà ṣe.
Àmín o.
Èmi náà ṣe. Àwọn tó dẹ̀ ti ṣe kò ní bàjẹ́.
Ẹ̀rí ẹ̀ ṣe àṣekú.
Má padà sẹ́yìn.
Ọjọ́ náà láwọn àṣe àṣekú ni bẹ́ẹ̀. Plenty house plenty.
Thank you, guys. On the 7th of February 2024, Mayor Femi Adebayo, veteran Nollywood actor.
Áfíríkà pẹ́ ṣe.
Relevant to commission of task. Oh shit! Lobel Entertainment, Canada.
Yes, sir.
Yeah, lágbára Ọlọ́run, àjọmọ̀ àpèlè ṣe. Yomi ní kí n máa jẹ́ sí gọ́ọ̀mù. Tí wàhálà á jẹ.
Bóyá fìlà náà.
Á jẹ. Ó sì ní àdé fìlà. Ẹni àdé fìlà. Thank you guys. I appreciate it.
Ọmọ wọn ní kóró oṣó náà ẹ